Kí n lè bá àtàbùkù bàbá mi. Bẹ́ẹ̀ ń ò sókè lè rò bẹ́ẹ̀ bàbá mi kì í ṣe òbí tó dáa. Bàbá ni bàbá mi o. Bẹ́ẹ̀ ni bàbá mi lòrìṣà mi, òun ni wúrà mi, òun ni díngì mi. Kọ́ba mi òkè kó ṣàánú gbogbo àwọn òbí tó jẹ́ single. Nítorí tèmi ó dá mi lójú bàbá mi ò fẹ́yàwó. Torí bàbá mi ní òun ò ní gbà kíyàwó kan máa fi gbágún mi lórí. Nítorí tèmi bàbá mi ò gbóbìnrin kankan sílé. Ṣé arábìnrin tó máa ń tọ́jú mi dáadáa yìí, ó wù mí kí bàbá mi fẹ́. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ níjọ́ kan tí mo pe bàbá mi pé bàbá mi, kí ló tẹ̀ fẹ́ mọ́mì tó máa ń wá sọ́dọ̀ yín? Ó ní ẹ̀, nígbà téèyàn yóò bá gbá àwọn yẹn ká, ẹ máa ń sojú àánú. Tó bá ti yó tán, máa ń dọkọ olóúnjẹ ni. Ṣé mo rí bó ṣe ń tọ́jú mi, tó ń wẹ̀ fún mi, tó ń ṣe gbogbo ẹ̀ fún mi, gbogbo ẹ̀ pátá lòún rí. Ó sì tẹ́ òun lọ́rùn. Àmọ́ tóun bá fẹ́ tán, ó ti bímọ. Ọmọ tó sì bí méjì ni pẹ̀lú ìwọ ẹ̀dí mẹ́ta. Owó tí mò ń fún ẹ gan, ṣó ti tó wọ̀ gan ni? Nígbà bá wá ní gbogbo sílé pé òkè òun náà ń ṣiṣẹ́, kájọ mọ́ fi gbàgbé, èmi ò mọ̀ sanwó ilé, òun ò ṣe kíni, ìmọ̀ sanwó ilé, oúnjẹ tí n bá fi lẹ̀ yóò mọ̀ manage ẹ̀, òun náà mọ̀ ṣe, kò sí kóun náà sanwó ilé mọ́. Nígbà ó bá yá ni wọ́n mú ẹbí orogún, mi sì fẹ́ kó lórogún. Tó bá jáde ìwé 10, tó ti tójú bọ́, ń fẹ́yàwó. Ókè, mo ti gbọ́. Ó kù kí n sọ fún wọn wípé àwọn tó máa ń wà yìí ṣe é sì rí gẹ́gẹ́ bí ọmọ kékeré, bí mi ṣe ń wò wọ́n ní dùn mọ́ mi. Ó ti bẹ̀rẹ̀ sí ń dùn mọ́ mi. Kò sẹ́ni kankan tí mo ń kọ́ ọmọ kékeré bá ṣe ń bára wọn lájọṣepọ̀ ní mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀. Kò sẹ́ni kankan tí mo ń kọ́ ọmọ kékeré pé tó bá fọwọ́ sójú ara rẹ̀ yóò mọ rìn yẹn o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń rí èèyàn, téèyàn bá ti fọwọ́ sí, bí èèyàn fọwọ́ gbọn ojú ara rẹ̀ ni, ibi tó bá ti ń ṣe ń bẹ̀, kódà bó ṣe pé òun fún papọ̀ ni, òun ni yóò jẹ́ adùn fún ẹ títí ọjọ́ iwájú ẹ. Tó bá ṣe pé òun fún papọ̀ náà ni, fúnfún papọ̀ yẹn ló máa jẹ́ adùn fún wọn náà lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ n tó sọ fún yín, àwọn ẹ̀dá kan wà tára wọn bá ti ń rí, tẹ́ bá ti ń fọwọ́ gba pàpàpàpàpà, á máa dùn mọ́ wọn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe sí obìnrin, ìfọwọ́gbá làwọn máa ń fọwọ́ gbójú ara wọn. Ojú ara wọn ti wá yùsùn mọ́ ìfọwọ́gbá yẹn, ló fi jẹ́ pé ìfọwọ́gbá ni máa ń dùn mọ́ wọn. Àwọn kan wà tó bá ti ń dùn mọ́ wọn, ìwọ sáà máa fọwọ́ tiwọ́ bọ inú ojú ara, máa fọwọ́ tọwọ́ bọ inú ojú ara wọn. Nígbà tí wọ́n fẹ́ máa jẹ́ ìjẹ́ obìnrin fẹ́ máa dé sí wọn, ìtọwọ́bojú ara wọn ló fà á ló fi jẹ́ pé tó bá tọwọ́ bojú ara tiwọn, ìmọ̀ ń rìn wọn. Àwọn kan wà tó bá fọwọ́ kojú ara wọn, bí o kàn fọwọ́ ra wọn lójú ara, á máa rìn wọ́n. Nígbà táwọn dàgbà bọ̀, ìfọwọ́pojú ara wọn, ìmọ̀ ń rìn wọ́n. Ó wá pín sí méjì. Àwọn ẹ̀dá kan wà nígbà tí wọ́n fọwọ́ kojú ara wọn yẹn, tó ń rìn wọ́n yẹn, ẹni tó ń fọwọ́ kan yẹn bí abuse ni. So tó máa wá dàgbà, wọn ò nígbà kẹ́ni kankan fọwọ́ kojú ara wọn, àfi tó bá jẹ́ pé wọ́n láǹfààní àti lè sọ síta. Sọ̀rọ̀ mi ń yé yín ṣá. Àfi tí wọ́n bá láǹfààní àti lè sọ síta pé lágbájá fọwọ́ kàn mí lójú ara rí nígbà tí mo wà ní kékeré. Àwọn kan wà, àwọn tó dàgbà jù wọn lọ ló máa ń lá wọn lójú ara. Tí wọ́n bá dàgbà, wọn ò ní fẹ́ kó o lá wọn lójú ara, nítorí pé kí ni, ó máa wà traumatize, wọ́n máa rántí ẹni tó kọ́kọ́ fọwọ́ lá wọn lójú ara, ẹni tó kọ́kọ́ fọwọ́ lá wọn lójú ara. Àmọ́ ẹni tó jẹ́ pé fúnra lára rẹ̀ ló rárá ń bára rẹ̀ ṣeré ń bẹ̀, tó bá dàgbà náà tó stage kan, ní tó máa jẹ́ turn on fún nìyẹn. Àmọ́ nǹkan táwọn kan ń ṣe ní kékeré, nígbà tí wọ́n dàgbà, turn off ló jẹ́ fún wọn, torí pé ẹni tó ń ṣe fún wọn, ẹni tí ò yẹ kó ṣe fún wọn ni. Mo ní èèyàn kan tó jẹ́ pé ọkùnrin ni, ọkùnrin ni. Ọmọ tí obìnrin kò like ẹ̀, kò like obìnrin rárá. Ìyàwó tó fẹ́ sílé, ó ní òun fẹ́, ìtàn ń bọ̀ lórí ẹ̀. Kí ló fà á tí ò fi like ẹ̀? Ní ìsọwọ́dàgbà rẹ̀, ìsọwọ́dàgbà rẹ̀ ni. Màá sọ ní ìtàn bíi 30 minutes àbí 20 minutes, torí kìí ṣe nǹkan tó gùn. Side ibẹ̀ nìkan ló ná sọ fún mi tí mo sì máa sọ fún yín. So ó ní wọ́n wá ń dùn mọ́ òun tóun bá ti rí bàbá wọn tó ń bá wọn sùn, wọn á máa wò wọ́n máa lájú bélébélébélé. Ó náà ti ṣeun. Nígbà tó yá Tí bàbá wọn bá ti kúrò ní táwọn tó ń lọ léwe tó ń dé, bàbá òun fowó àti fowó oúnjẹ ọ̀sán òun lẹ̀, oúnjẹ alẹ́ òun náà àti filẹ̀, òun ò tọ́ lé mọ́. Ìgbà tó yá ìtọ́ lọ, orí ṣáà lòun mọ́ sùn sí. Ó ní ó wá ní àwọn ọmọlé àwọn kan, òun pè wọ́n wọlé, àwọn wá wọlé, àwọn máa bára wọn ṣeré. Gbogbo nǹkan tí bàbá wọn ṣe fún àwọn tó ń bá lájọṣepọ̀, wọn á ní kọ́ ọmọ yẹn máa ṣe fóun. Àwọn bẹ̀rẹ̀ sí í ṣe. Ó níbi tó ń kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ó ní ọmọ kékeré ni tó kéré sóun lòun fi bẹ̀rẹ̀. Ó lọ́mọ ìyá ẹ̀ máa ń filẹ̀ fóun ṣẹ̀bù tó máa ti school dé, àwọn jọ máa dé ni. Ọgbà mi òun á bá mú ní school, ọ̀dọ̀ òun ló máa wà. Bó ṣe bẹ̀rẹ̀ sí bọ́ ọmọ yẹn náà ṣeré nìyẹn. Ọmọ yóò jọ ọmọ ọdún bíi 3 lọ. Tóun bá ti gbẹ́nu sí nǹkan ọmọkùnrin yẹn náà, á dìde mọ́ òun lọ́wọ́. Lóun àbá rẹ̀ máa fi nǹkan ọmọkùnrin yẹn, wọ́n máa fi nu ọ̀run náà lójú ara, á wọlé. Nígbà bá yá ooo, tó bá dùn mọ́ òun, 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 á fọ ara wọn, á wà òkè. Ó lọ́mọ kékeré ni. Ó ní tó bá ti dé báyìí wọ́n á sí. Ó lọ́yàn òun náà ò tí ì ju kékeré kékeré tó ń wù lọ. Àwọn èèyàn á gbéyàn sí lẹ́nu bẹ́ẹ̀ ni pé ó fọmọ ẹ̀ lọ́yàn. Ọmọ yẹn á mú, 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 mú. Ó ní bóun ṣe ṣe fọmọ yẹn nìyẹn. Nígbà tó yá, ìyá ọmọ yẹn wá pè òun pé ọmọ òun fọwọ́ kan oyè nǹkan ọmọkùnrin ẹ̀, ó wá ń dárúkọ òun. Wọ́n á ní, ó ní, ọgbọ́n, ṣé òun bá fi nǹkan ọmọkùnrin ẹ̀ ṣeré ni? Òun ní rárá o, òun ò fi ṣeré o. Ó ní ọ̀rọ̀ yẹn, òun ṣáà sọ fún dádì òun pé ó gbọ́ nǹkan sí alágbájá sọ pé bí òun fi nǹkan ọmọkùnrin ẹ̀ ṣeré. Bàbá òun gbé sórí gan. Ah, kíni kan látẹnu lọ, má gbọ́ ọmọ yẹn sọ́dọ̀ mọ́, kíni kan bí ó máa, òun mọ̀ kọ́ bá òun lè gbé sórí tó bẹ́ẹ̀ yẹn. Ọmọ wo ni? Ọmọ kíni kan wo ni? Ó ní òun kàn béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ah, Mummy Farouk, tẹ́ bá ń wo fídíò yìí, arábìnrin sọ pé àwọn sorry. Àwọn kò béèrè lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n máa jẹ́ máa ṣiṣẹ́ àwọn Korea, àwọn iṣẹ́ factory ló máa ń ṣe. So tó bá ti wẹ̀ fọmọ yẹn láàárọ̀ tó mú lọ sí school, tó máa dé òun máa mọ́ ọmọ yẹn ní school, oúnjẹ ọ̀dọ̀ ló máa wọnú máa fọmọ yẹn lóúnjẹ, ṣe pé òun jọ ọmọ yẹn lọ. Bí bàbá wọn ṣe ní kó máa gbọmọ yẹn sọ́dọ̀ mọ́, wọ́n sọ tì bàbá wọn ní pé tó máa gbọmọ yẹn lọ́dọ̀ yẹn kíni kan, so òun ò gbọmọ yẹn sọ́dọ̀ mọ́. Ìyá ọmọ yẹn ó ń fọmọ yẹn lẹ́sìn school, tó bá ti pẹ́ ní aago 4, á ní kó lọ sílé àwọn ilé kẹrin, wọ́n lọ bẹ̀ wọ́n, wọ́n fún wọn lówó, wọn náà bá mọ́ ọmọ yẹn. Pẹ̀lú pé ọmọ yẹn kò ní jáde, tèmi bá ti wà ní, èmi ò ń jáde lọ síbi ọkọ. Ká fẹ́ ṣeré gan, ibi láti máa ṣeré. So máa mọ ọmọ yẹn káàkiri, èmi ju ọmọ yẹn lọ. Ọmọ yẹn ò ju bí ọmọ ọdún 3 sí ọmọ ọdún 4 lọ. Òun tóun jẹ́ ń sọ̀rọ̀ yìí, òǹgbà tóun sọ̀rọ̀ yìí, òun ti wọ bí 13 sí 14. Òun ò mọ ọmọ ọdún òun, òun kàn fojú wò bẹ́ẹ̀ ni. Ó ní bó ṣe stop nìyẹn tí òun ọmọ yẹn sọ́dọ̀ òun mọ́. Ó ká òun lára náà. Ó nígbà tó yá, òun á wá mú kinní báírò òun tóun lò ní school, òun á wá mú, òun á máa fi ṣeré. Pẹ̀lú tó bá ti lọ jù, á dùn òun, òun á yọ. Wẹ́rẹ́, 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 wẹ́rẹ́. Bóun ìgbà tó yá, àwọn ọmọ school òun, ọmọ tó jẹ́ bàbá àdúgbò bí ọkùnrin tó ṣe kinní ju òun lọ, àwọn jọ ń ṣeré pánjọ́ kan, mummy and daddy, ó sùn lóhun lórí, òun náà bẹ̀rẹ̀ sí ṣe kinní. Ó ní jẹ́ ká lọ ṣe ní yàrá ọ̀rẹ́ daddy mi. Àwọn bẹ̀rẹ̀ sí ṣe. Ó náà ti ṣe ọmọ yẹn ní ìsìtú àti school dé, yàrá àwọn ló máa wà. Àwọn máa bára wọn lájọṣepọ̀ ní. Àwọn ọmọ, ó ní òun náà fúnra wọn kò ju òun lọ bí, ó náà bọ̀bọ́ yẹn náà ju bí 15 years nígbà yẹn náà lọ. Ó ní báwọn ṣe máa ṣe nìyẹn. Ó náà ti ṣeun. Bó ṣe di wípé tóun bá ti school dé, òun á lọ bá bọ̀bọ́ yẹn. Ìgbà tó yá, òun ò tètè rí nǹkan oṣù òun o. Bẹ́ẹ̀ ni, òun wọ bí i 16, torí òun ti mú ẹ̀ láyà dáadáa, tóun ò lè rí nǹkan oṣù. Bàbá òun gbé pé, "O tí màá ṣe nǹkan oṣù òun, òun náà ò tí ṣe, òun ti wà lẹ́sẹ̀ one gan, kóun tó rí nǹkan oṣù òun." Nígbà tóun jẹ́ rí nǹkan oṣù òun, kò ṣe kinní fún òun, àwọn àti bọ̀bọ́ yẹn jọ ń ṣe, àwọn máa jọ ṣe, àwọn máa jọ ṣe bẹ́ẹ̀. Nígbà tó yá, òun bẹ̀rẹ̀ sí gún, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí, èèyàn ọkùnrin tó sì òun. Ó ní but tó bá ti dalẹ́ tí bàbá wọn bá ti gbọ́kùn, tó bá ti gbóbìnrin wá, nígbà tó yá tí bàbá wọn rí pé òun náà ti ń bàlágà, bàbá wọn stop. Bàbá wọn stop. Gbà míì tó bá gbóbìnrin wá síbẹ̀ gbà mí bẹ́ẹ̀, tó máa ti fẹ́ sùn, tó ń ti ṣe kíni, tó bá dòru, gbogbo tó bá ń sùn lórí àga, tó ń dúra wọn lórí àga kíní kan, bàbá wọn stop ẹ̀. So wọ́n stop ẹ̀ gbà tó tó stage kan wípé ọ̀rọ̀ òkun òun ti ń dàgbà. Àmọ́ ṣé wọ́n mọ̀ yìí pé kékeré lòun ti ń rí? Ó wà fún ẹ̀yin òbí, ẹ̀yin obìnrin náà tẹ máa ń dágbalé, ẹ máa gba yàrá kan, ẹ fi curtain dá, àwọn ọmọ yẹn á sùn síbì kan, àwọn ọmọ yẹn á ṣe, ó ń fà táwọn ọmọ fi ń bára wọn lájọṣepọ̀. Ká ní ẹni yìí ní àbúrò ọkùnrin àbí ẹ̀gbọ́n ọkùnrin, ṣé òun ní máa bára wọn lájọṣepọ̀? Ẹ jọ̀ọ́, we can do better. If you're a single mother, if you're a single father, please be careful. You can do better. You can do what? You can do better. Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, torí pé àwọn ọmọ yìí, ẹ ti ń expose wọn sí nǹkan tó yẹ kí wọ́n wá expose sí. Ó dẹ̀ dangerous fún àwọn ọmọ yìí. Ó ní àti ṣe, ó ní part one nìyẹn. Ó ní mo ṣe ń bọ̀. Ó máa parí ìtàn yìí léni o. Ó máa parí ẹ̀ léni.
Ẹ fọkàn yín.